Irú kú wo náà?
Ẹ̀yìn báyé ti fẹ́.
Irú kú wo
Bàbá, ẹ má jẹ́ kó dọ́gbọ́n yí yín, ó fẹ́ yí yín lọ síbòmí. Ẹ sọ dáadáa tí bàbá yìí ṣe sẹ́. Ẹ sọ dáadáa tí bàbá yìí ṣe.
Ẹ mọ̀ gbọ́ mi dáadáa. Wọn náà ní wípé ìyìn tí wọ́n jẹ́ ká mọ̀ nísìn, ìyìn tí dáadáa tí wọ́n ṣe, òun náà lẹ́yìn náà ń jèrè lára rẹ̀.
Ẹ sọ dáadáa tó ṣe.
Ah, ah.
Because tí àwọn eléyìí tẹ́lẹ̀ yìí ò bá jẹ́ kẹ́ ẹ gbọ́ lárúbáwá yé, kẹ́ ẹ gbọ́ ilé bóòlù ẹ̀yin ó ṣe mọ̀.
Ẹ̀yìn sí ẹ má ẹ̀yìn báyé ti fẹ́ báyé ti fẹ́ Báyé ti fẹ́, ẹ má jà là yín lóògùn.
Mi gọ̀sá.
So fóònù tẹ́ ń wò yìí o, ṣé Ádámọ̀ ló mú wá? Àwọn náà invent ẹ̀. So ti yẹn ní gbogbo wa náà wọn lò kódà mọ́ríkàsì náà ti ń ṣe.
Tó wà dáàmú.
Mo ní mọ́ríkàsì náà ti ń ṣe fóònù.
Tó fi kó ó gba bára kú ni, ó tọrọ kú ni bí Mọ̀mọ́dù ebi pa kú ni.
Ṣé kí ẹ mọ̀ gbọ́ mi?
Ewu Ádámù.
Ẹ jẹ́ Ẹ jẹ́ ṣẹ́ gbọ́ mi, ẹ mọ̀ gbọ́.
Ẹ kàn ń rojọ́ ni.
Ṣe rí ẹ gbogbo à ń sọ dáadáa, mò ń sọ dáadáa tí wọ́n ṣe tán ṣe fún yín nísìn.
A ní kẹ́ ẹ sọ dáadáa márùn tí bàbá yìí ṣe. Dáadáa wá dà tẹ́ ti sọ báyìí sí.
Ó sọ kankan lẹ́yìn kó jẹ́ àfa àfangídá ló jẹ́.
À ń sọ pé nínú ìṣòro tá a ní lónìí sẹ́, nínú ìṣòro tá a ní lónìí, ṣé kò yẹ nínú àwọn
Ẹ sọ nǹkan kan. Ẹ sọ nǹkan kan.
Ẹ jẹ́ kán sọ tànàbí, ẹ jẹ́ kán sọ tànàbí tìyẹn le.
tí wọ́n jẹ́ ká mọ̀ pé ètò gbogbo bí Nàìjíríà ṣe rí lónìí nílẹ̀ Lárúbáwá, àwọn tó jẹ́ kẹ́ ẹ mọ̀ rèé
Ó le gidi gan ni, ó le gan.
Ah,
dáadáa tí wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ ní àwọn eléyìí ló jẹ́ kẹ́ ẹ mọ̀ àwọn náà jẹ́ kẹ́ ẹ mọ̀
Ẹ jẹ́ kán sọ ti dà, ẹ jẹ́ kán sọ tànàbí.
Tẹ́ ẹ bá ti lè sọ ti ṣé wà dábọ̀ ẹ̀sọ́ ti Mọ̀mọ́dú.
àwọn náà jẹ́ kẹ́ ẹ mọ̀ Yorùbá, àwọn náà jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Yorùbá dáa, àwọn náà jẹ́ kẹ́ ẹ mọ̀ rírì èdè tẹ́ ẹ sọ gan ní Lárúbáwá.
Ah,
Àmẹ́yìn ní síbẹ̀ ṣe ẹ mọ̀ gbọ́ mi náà, ṣé kí n sọ kí nìkan fún yẹn gbọ́ mi? Kẹ́rí bí gbogbo wa ṣe wà yìí, ẹ mọ̀ gbọ́.
DJ YK.
Ṣé rí ẹbọ, àdá ẹbọ mọ̀, òun ni òun la fi ní problem.
Ọmọ látọrọ irọ́ la bí.
Báyé ti fẹ́, kílẹ̀ study ní school?
Èmi ní síbẹ̀ mi àti ń ṣe rí ní ẹ́
Kílẹ̀ study ní school? Kílẹ̀ study ní school?
Ilé kéwú ló ti dàgbà, ilé kéwú nìkan ló lọ bóyá wà yẹn.
Oh God.
Kílẹ̀ study ní school?
Well, ṣe
Ó
Oh God.
rí Ọlọ́run, ẹ mọ̀ gbọ́, kọ́lọ́run fi gbogbo wa mọ̀nà,
sọ́ di kéwú.
Because ẹ sọ̀rọ̀ bí ẹni tó lè educate èèyàn.
kọ́lọ́run fi gbogbo wa mọ̀nà.
À ń béèrè lọ́wọ́ yín pé dáadáa márùn-ún tí bàbá yìí ṣe, ẹ sọ. Ẹ wo àkókò tẹ́ ti tẹ́kì wa.
Ẹ ṣé kẹ́mi àti ẹ mọ̀ gbọ́ náà, ṣé kẹ́mi àti ká tún mọ̀ jọ búra, kájọ mọ̀ bá àwọn àfa àwọn kémi mọ̀ bá yín kún nínú ẹ̀sìn
Ẹ̀yẹ ẹ sọ dáadáa tí
Báyé ti fẹ́
tí gbogbo wa ń ṣẹ̀.
bàbá yìí ṣe gẹ́gẹ́ bí àfa àgbà yín.
Àkànbí,
Ẹ sọ dáadáa
Mo ń
Àkànbí ìsókè.
márùn-ún tí wọ́n ṣe.
sọ dáadáa tí wọ́n ṣe fún yín pé Yorùbá tí ẹni tí ó ń gbọ́ Yorùbá, ẹni tí ń tú Lárúbáwá fún yín gan, ẹni tí ń tú Lárúbáwá, ẹ mọ̀ gbọ́, ẹni tí ń tú Lárúbáwá fún yín gẹ́gẹ́.
Ẹ má wọ báyé ti fẹ́ báyé ti fẹ́ báyé ti fẹ́ báyé ti fẹ́ báyé ti fẹ́, ẹ má wọrí.
Ṣé
Báyé ti fẹ́, báyé ti fẹ́ ìsókè àti ìgbà fún yín. Ẹ fi ẹ báyé ti fẹ́ ìsókè.
ẹ wo ọ̀nà kọ́lọ́ fi kó fi gbogbo wa mọ̀nà, kó fi wa mọ̀nà.
Báyé ti fẹ́, ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù sà. Báyé ti fẹ́, báyé ti fẹ́, ṣe sùúrù.
Mo ń gbọ́ yín.
Ọ̀rọ̀ ẹ ṣe sà, ẹ ká kàn jọ sọ̀rọ̀. Ẹ sọ mo mọ̀ pé ti bàbá yẹn ká fi yẹn lẹ̀. Now, dáadáa wo ni Muhammadu mú wá sí ilẹ̀ Yorùbá tí a ò ní tẹ́lẹ̀? Ẹ fún wa nìyẹn. Ẹ bá dẹ̀ máa sọ kẹ ẹ máa fún wa lẹ́rìí, ẹ máa sọ̀rọ̀ pẹ̀lẹ́rìí bóyá Quran ní àbí.
Ká mọ̀ purọ́, ká tó rí dáadáa tí sí Ádámọ̀ sí ilẹ̀ Yorùbá, ó tọ́ fún mi o.
Ṣé ẹ mọ̀ gbọ́, ṣé
Ẹ ká fi ẹ jẹ́ ká tiẹ̀ fi
Àfa
dáadáa tí
ṣéwù lẹ̀.
yóò lójú ogun bọ̀ ni o.
Muhammadu ṣe tó ṣe nínú ayé tí tó ṣe nínú ayé wa, ẹ jẹ́ kọ́kọ́ sọ fún yín.
Ṣé ti ti Muhammad á ní kàsínkẹ́ sọ pẹ̀lẹ́rìí ni ọ̀ṣẹ́ gbọ́ sà.
Tẹ́rí Muhammad sallallahu alaihi wasallam, ànábì ò pààyàn rí.
Alright.
Ètí mo
Ah,
Èé.
kọ́ fẹ́ jẹ́ kọ́kọ́ mọ̀ nù. Ẹ mú àdìsí, ẹ sọ pé ànábì pààyàn, wípé apààyàn lànábì o.
ah,
Lẹ́rí ẹni yìí kẹ́ wàá pa wá lè rí nílé ni.
Ìkẹyọ̀ kan, ẹ mọ̀ gbọ́, ìkẹyọ̀ kan lọ́lọ́ mọ́ bọ àwọn ànábì Ọlọ́run.
Dáadáa dáadáa náà ní kẹsàn ẹ̀yin fúnra yín lẹ tọwọ́ ara yín bọ sọ̀lọ̀ báyìí.
Ìkẹyọ̀ kan, ẹ mọ̀ gbọ́, ẹni sùn.
Lóní ẹjọ́, ẹ jẹ́ ká jẹ́ kó sọ̀rọ̀, tó bá ti délé káwá ẹ ṣe.
Ìkẹyọ̀ kan lọ́lọ́ mọ́ bọ àwọn ànábì Ọlọ́run. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ẹ gbọ́ mi, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀ jẹ́ bí ànábì wá rè, ànábì Muhammad, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tiẹ̀, òun ò wá fi ba ayé jẹ́. Ànábì dáadáa rẹ̀, ìtànábì fi ń yé gbogbo àwọn èèyàn ni pé ẹ má ṣẹbọ, ẹ má ṣẹbọ sí Ọlọ́run, ṣíríkù, ẹ má bà tèèyàn jẹ́, ẹ má dààmú, ẹ má gbogbo nǹkan tí àwa fi ń ta fi tó fi yẹ kí ìlú wa dá lónìí.
Ọ̀run ló fi bàjẹ́.
Most wa ẹbọ là fi ń ṣe é. Afẹ́ràn ògùn gan kọ́ńtì ní ò jẹ́ kí lọ síwájú bá wa. Gbogbo wa nísìn bá a ṣe wà kọ́ńtì nísìn, ẹ lọ wo bílẹ̀ Lárúbáwá ṣe rí, ẹ wá wò sílùú tiwa.
Báyé ti fẹ́, wọ́n ní ẹ sọ dáadáa márùn-ún tí Mọ̀mọ́dù ṣe, dáadáa márùn-ún tí Mọ̀mọ́dù ṣe.
Ànábì fi yé, ẹ máa gbọ́.
Ṣé ẹ gbọ́ Yorùbá ni?
Ṣe ṣebí ẹ máa gbọ́ mi, ara dáadáa má
Ṣé bàbá bóyá kẹsàn Haúsá sí wọn? Bàbá bàbá ẹ sọ Haúsá
Ẹ
ara dáadáa tí
wọn.
báyé ti fẹ́, báyé ti fẹ́,
Muhammadu ṣe, ànábì ní ẹ tẹ̀lé àṣẹ.
Kánà jẹ́ Haúsá, kánà
báyé ti fẹ́.
Ẹ máa gbọ́ mi, ṣé kí sọ́kàn fún yín, ẹ máa gbọ́.
jẹ́ Haúsá,
Ànábì ara dáadáa tó ṣe, ẹ̀yin ò tẹ̀lé lànà ànábì kọ́ńtì nílùú ìlú wa fi ń rí rádaràda.
kánà jẹ́ Haúsá. Bóyá ẹ gbọ́ Yorùbá làbí fẹ́ sa Haúsá fún yín, kánà jẹ́ Haúsá.
Gbogbo àwọn tó tẹ̀lé ànábì ayé wọn padà làbàdí, ayé wọn bàjẹ́ ni.
Bàbá Haúsá, èmi ń sọ tànábì ṣe, ẹ̀yin ò rí ẹ, mò ń sọ.
Dáadáa márùn-ún tí Mọ̀mọ́dù ṣe, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ tí ò jọra wọn. Ẹ wo, èmi ò lè
Ànábì ẹ máa
Ẹni
bá bọ̀dá yìí sọ̀rọ̀ mọ́.
gbọ́ mi, ànábì ròyìn èmi ẹ̀fọ́ ni o.
tó ń sọ̀rọ̀ yóò ń ṣe Yorùbá. Ẹni tó ń sọ̀rọ̀ yóò ń ṣe Yorùbá.
À ń sọ tànábì, mò ń sọ tànábì ṣe nínú ayé mi àti yín.
Ọmọ Fúlàní, ọmọ Fúlàní ni yín. Ọmọ Fúlàní,
Nínú tí ànábì ṣe yẹnyẹn, sẹ́gbọ́n mi, kéèyàn pọ́n obìnrin lé, ànábì ló jẹ́ kẹ́ ẹ mọ rírì obìnrin ìyàwó ẹni tí ń sọ̀rọ̀ yìí gan, wúmà tí ń sọ̀rọ̀ yìí, ànábì ló jẹ́ ẹ mọ rírì obìnrin.
ọmọ Fúlàní ni yín.
Wàláhì tàláhì.
Ànábì lọ
Wọ́n ṣe àwọn obìnrin tí wọ́n máa ń rì wọ́n mọ́lẹ̀ láàyè, ànábì ló yọ wọ́n kó nu ewu.
Ìyálàjẹ ẹ
Ànábì ló jẹ́ kẹ́ mọ̀ pé àwọn obìnrin nìyá wa.
Gbogbo ilé ẹjọ́, ẹ jẹ́ ká enjoy nǹkan tí ẹ lánàá bí lóní kọ́ máa rí obìnrin mọ́lẹ̀ mọ́, ẹ gbé sókè ẹjọ́.
Wàláhì, ànábì ló ní ká kán mọ́ rí obìnrin mọ́lẹ̀ mọ́, torí ànábì ló jẹ́ kán mọ̀ pé àwọn obìnrin yìí, àwọn nìyá wa, àwọn ládùn ayé. Ìgbà tẹ́ bá rí wọn mọ́lẹ̀, àwọn owó ló fẹ́ bímọ fún yín? Ẹ ara dáadáa tí n tán pè ní àríkọ́ṣe dáadáa tí ń bẹ lára ànábì nu. Ànábì tí wọ́n á mú ètò wá fún yín pé tẹ́ bá fẹ́ jẹ́ kí ìlú yín dáa, bẹ́ẹ̀ ṣe gbúdọ̀ mọ̀ tẹ́lẹ̀ rẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ tẹ́ jẹ́ Yorùbá, ẹ̀ tẹ́lẹ̀ àṣà àwọn ọba ìlú yín, òun nìṣòro fi ń bá yín. Ànábì, ẹ wá lọ wòlú rẹ̀, ṣé ọba ní pàṣẹ ni àbí gọ́vnà ìlú yín? Láti mọ̀ pé àwọn yìí ń létò. Ẹ tún wá lọ wo dáadáa tànábì ṣe. Ànábì tún wá tẹnu méèdè, ó jẹ́ ká ẹ mọ rírì èdè yín, èdè wa gẹ́gẹ́gẹ́gẹ́ ní àtàṣà àti ṣe wa tànábì sọ fún àtẹ̀lé ẹ́. Àwa ń púrúfù oògùn nílùú wa fi ń rí rádaràda. Bọ́tà wa ní ìsìn bá ṣe wa ní ìsìn ẹni wọ́n ní ká mọ̀ ṣe.
Àtọ́.
Kolo kolo is not good. Kolo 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 kolo.
Ṣé gbọ́ mi?
Colorado is not good o.
Bàbá bí ànábì ṣe wà, ànábì ò tako gbogbo, ànábì ò tako àwọn Ṣàngó, kò tako àwọn Ayọ̀.
Colorado no be your mate. Stop
Gbogbo ẹjọ́, ẹ jẹ́ ká ti ẹ̀ka fún wọn time kọ́ lò káwọn èèyàn kàn lè rí pé a tẹ́ wọn lọ́rùn.
Àmọ́ ẹ̀yin fúnra
Báyìí ti fẹ́, ẹ gbóhùn sókè.
Ànábì ò tako àṣà àti ṣe, àmọ́ àwa fúnra ara wa là ń tako àṣà àti ṣe wa ní Nàìjíríà láyé wa fi ń rí bó ṣe ń rí. Ànábì, ẹ lọ wo tí ń wí. Kódà tẹ bá délùú Mọ́kà, tẹ bá sọ̀kalẹ̀ ńbẹ̀ lónìí, ní tó bá mú yín sọ̀kalẹ̀, ẹ rí i pé èdè wọn náà ń sọ, ẹ rí i pé aṣọ wọn náà ń wọ̀.
Bàbá
Ara àwọn dáadáa tánàbì fi yé wọn bọ̀tẹ́ yín ò àrí dáadáa ṣe fúnra wa kọ́ńtì tiwa.
Báyé ti fẹ́, báyé ti fẹ́, báyé ti fẹ́.
Mo gbádùn yín.
Kí ló dé tẹ̀ wá kó lọ Saudi yẹn kẹfẹ́ kan filẹ̀ yẹn lẹ̀?
Ń sọ díẹ̀ fún yín. Ìlú bàbá tèmi ni, ṣé kò yé? A sì gbọ́ èdè, a gbọ́ èdè yìí, a gbọ́ jura wa lọ. Bẹ́yìn ṣe ń mú èyí pé ànábì ṣe nǹkan báyìí, tẹ́ bá fẹ́ bá ànábì, ẹ mọ̀ gbọ́, tẹ́ bá fẹ́ wo pé ànábì, nǹkan tá ànábì ṣe, nǹkan tá ànábì ṣe.
Torí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ní ìsìn, ẹ rí nǹkan kankan tó dáa nílẹ̀ yín, Saudi nìkan lẹ́ ń fún níròyìn.
Irọ́ làpà.
Àfàṣọlá, ẹ má bínú, ẹ̀hún báyé ti fẹ́, báyé ti fẹ́ Báyé ti fẹ́, ẹni sùúrù.
Ìwọ̀n ṣé kìí sọdí ṣé kìí sọdí tó fi rí bẹ́ẹ̀? Ṣé kìí sọdí tó fi rí bẹ́ẹ̀?
Ẹ̀hún báyé ti fẹ́, daddy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ka nǹkan kan fún yín sìn. Ẹ̀hún Allah wife or MS, ẹ jẹ́ ká ka nǹkan fún yín, ẹ má bínú.
Mo ń gbọ́ yín.
Ó yẹ gbóhùn sókè, Allah wife or MS, ta ló fẹ́ jọ ká? Ó yá.
Ṣé kí n tí mo gbé síbẹ̀ yìí àbí?
Yes na, ẹ jẹ́ ká kà á fún wọn, kò sákòókò.
Ẹ jẹ́ kí Big Joe síkà, Big Joe wà níbi ẹ̀ka.
Ṣé Allah wife wà available? Ó yẹ, ẹni tó bá available, ó yẹ ẹ gbóhùn sókè.
Narrated Aisha.
Aisha ń ṣàlàyé pé báyìí ti fẹ́ máa bá wa gbọ́ o.
No woman of Banu Qurayza was
Mo ń gbọ́ yín.
Ọ̀nà life ní kẹlò ọ̀nà life.
killed.
Ah, Big Joe, ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ F1. Ẹ mọṣẹ́ Big Joe máa fáìn ní ọ̀nà life, ọ̀nà life lẹ máa lò. Ó yá, ẹ gbé sókè.
Ẹ má bínú, àfáà wa. No woman of Banu Qurayza was unalive except one.
So ẹ máa gbọ́ ẹ̀hún báyìí ti fẹ́, wọ́n ní kò sí obìnrin Banu Kùrẹ́ṣì kankan tí wọ́n pa àyàfi ẹyọ kan. Ẹ máa gbọ́ o.
She was with me, talking and laughing
Aisha ní obìnrin yẹn wà pẹ̀lú òun, pó dẹ̀ ń bá òun sọ̀rọ̀, wọ́n jọ ń rẹ́rìn-ín.
on her back and belly.
Ó ń rẹ́rìn débi pé ó ń ṣáà ń yí ńlẹ̀ tó ṣáà inú ẹ̀ ń dùn, ẹ mọ̀ kéèyàn ṣáà máa rẹ́rìn. Ó yá.
While the messenger of Allah was unalive her,
Ṣe ń gbọ́? Our people, ẹ gbé sókè, ẹ̀ka dáadáa, our people.
Her people with swords.
Muhammadu wá ń pa èèyàn àwọn arábìnrin, Muhammadu ń bẹ́ wọn lórí wá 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 wá, èyí tó ń gé lẹ́sẹ̀ á tún gun níkùn, á mú mi, á ti dàbọ̀ nídìí, á jáde lẹ́nu ẹ̀. Ó ṣàpá wọn nípa àyàbá yẹn. Ṣé ń gbọ́? Ọba yẹn ti fẹ́, ó yẹ ká lọ.
Suddenly, a man called her name.
Lójijì, ọkùnrin kan wá pe arábìnrin Banu Kùrẹ́ṣì.
"Where is so and so?" She said, I asked, "What is the matter with you?"
Ibo ni lágbájá àti lágbájá wà? Wọ́n wá ní kí ni nǹkan tó ń ṣe ẹ́ tó ń rẹ́rìn?
She said, "I did a new art."
Ó ní òun ṣe nǹkan tuntun kan ní ẹ mọ nǹkan tó òun àti Aisha jọ ń sọ̀rọ̀, nǹkan yẹn wá pa á lẹ́rìn.
She said, the man took her and beheaded her.
So wọ́n dẹ̀ mú lọ sọ́dọ̀ Muhammadu. Muhammadu dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ bẹ́ arábìnrin yẹn lórí.
She said, "I will not forget that she was laughing extremely, although she knew that she would be killed, yeah, alive."
Na life ẹ mẹ Bíjò ah jẹ́ kẹ́ máa kà kan.
Ọ̀nà life. Big Joe, Ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ mute.
Gba fine, ẹ tún ṣe lẹ́ẹ̀mejì. So ẹ̀hún báyé ti fẹ́, Muhammadu Ṣe gbọ́ pó pààyàn? Ṣe ti gbọ́ òun la kà fún yín yẹn?
Báyé ti fẹ́, ẹni tí àwọn tí Muhammadu pa ń bì níbí, wọ́n lé 900.
Ṣé ẹ lè jẹ́ kí n sọ̀rọ̀ kí n ká
Ẹ̀yin lẹni kò pààyàn rí, àwa kà á fún yín.
Nínú ẹ mọ̀ gbọ́ mi.
Ẹ jẹ́ kí báyé ti fẹ́ ka lárúbáwá rẹ̀.
Ẹni sùúrù, ṣé
Ẹ jẹ́ kí báyé ti fẹ́ ka lárúbáwá rẹ̀ fúnra wọn.
Ok, ó yá.
Ẹ mọ̀ gbọ́, ṣé àdìsí tákà yìí nínú nílẹ̀ Yorùbá àti ká gbé sínú làákàyè tiwa náà, ṣé ànábì lè ṣe?
Ah, ah.
Ẹ́, Aisha tẹ́ ẹ sọ yìí, Aisha tẹ́ ẹ mọ̀ gbọ́ mi, Aisha tẹ́ ẹ sọ.
Ẹni sùn, báyé ti fẹ́, báyé ti fẹ́, má bínú. Nínú ẹ̀yin àti Aisha, ta ló mọ Muhammadu jù?
Ẹ tó mọ Muhammadu jù.
Ẹ nínú ẹ̀yin àti Aisha.
Aisha ò ròyìn ànábì báyìí fẹ́ mi.
Ẹ ní sùúrù sẹ, nínú ẹ̀yin àti Aisha, ta ló mọ Muhammadu jù?
Ẹ gbọ́ mi sẹ́, àníṣe nínú ọ̀rọ̀ àwọn ànábì.
Ẹ dáhùn. Ẹni sùn, ẹ dáhùn, ẹni sùn, ẹ dáhùn náà. Nínú ẹ̀yin àti Aisha, ta ló mọ Muhammadu?
Aisha ló gbọ́dọ̀ mọ̀,
Ta ló mọ̀?
Àní Aisha tó jẹ́ ìyàwó rẹ̀ ni.
Ìyàwó ẹ̀ ló ń sọ̀rọ̀ náà, kí lẹ wá ń sọ pé ìyàwó ẹ̀ ń parọ́ fún?
Yàníyàwó ànábì ò lè sọ báyìí.
Ah, òun ló sọ̀rọ̀ yìí.
Ń sọ díẹ̀, ẹ jẹ́ kí n sọ díẹ̀ fún yín, ẹ mọ gbọ́ mi. Ṣe rí ànábì sallallahu alaihi wasallam, Aisha yìí ṣe ìyàwó ẹlẹ́kẹta rẹ̀, ẹlẹ́kẹta rẹ̀ mọ́ lójọ́ jẹ́ níyàwó ànábì.
Ọ̀gá o, àgbàlagbà.
Ẹlẹ́kẹta is number third wife, ẹlẹ́kẹta ló jẹ́ sànábì. Aisha tá tí wọ́n ń sọ iṣẹ́ ní ìwà ànábì tẹ́ bá wù
Ẹ̀hún dádì dádì báyé ti fẹ́, dádì báyé ti fẹ́, dádì báyé ti fẹ́, á béèrè ṣẹlẹ̀ kẹta àbẹ́lẹ̀ kẹjọ, á béèrè. Aisha sọ pé ọkọ òun ẹni sùúrù lọ́kọ òun ẹni sùúrù.
Èmi wọ́n sọ pé ànábì ò lè ẹ mọ gbọ́ mi.
Aisha lọ́kọ òun pààyàn, ẹ̀yin dẹ̀ ń sọ pé kò pààyàn. Ah.
Ibo ni, ẹ mọ gbọ́ mi, kí lorúkọ obìnrin tó pa tó di pé, kí lorúkọ obìnrin tó wá pa tó fi wá di pé ó kàn ń rẹ́rìn-ín, ànábì sì ni ó yẹ pa?
Ms ẹ tún kà fún wọn, àwọn àgbàlagbà tó tún parọ́ báyìí, àwọn ọ̀gá o.
Báyé ti fẹ́, báyé ti fẹ́. Mo sọ Mo sọ kinní kan lẹ́ẹ̀kan, mo ní tẹ́ bá máa wá síbí, ẹ máa wá pẹ̀lú reference.
Mo ń gbọ́ yín sà.
Ìwé yín là ń kà, this is Sunan Abu Dawud and Sahih hadith ni, authentic hadith ni.
Àmọ́ ṣẹ́gbọ́n mi.
Ká ní hadith yìí tí ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù sà. Ṣe rí ṣe rí mo torí ṣe rí ibi tẹ́ bá wà, tẹ́ bá ti ń sọ̀rọ̀ kínní, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ mọ̀ tó lóòótọ́, ẹ lè ní ìfẹ́ Islam tó wáyé pọ̀ mọ́ Yorùbá ni yín, ẹ̀yin lè máa mọ ewu tó wà ń bẹ̀, ẹ̀yin lè má sì ní àgbọ́yé àwọn nǹkan yìí.
Mo ń gbọ́ yín, èmi ò máa farabalẹ̀.
Tẹ́ ẹ bá tí ń rí nǹkan rí, ẹ sọ pé à nǹkan yìí tẹ́ ká yìí ẹ gbọ́ rí o, ẹ̀yin náà dẹ̀ máa lọ yẹ̀wò, ẹ máa lọ ṣèwádìí ẹ̀ bọ́kẹ́ wa máa sọ pé nǹkan pé ẹni yìí ò lè ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ ṣé ẹ mọ àṣẹ tí Allah pa Muhammadu ni? Àṣẹ tẹ́ bá lọ wo Sahih Bukhari 25, àṣẹ tí Allah pa ni pé kó máa bá àwọn èèyàn jà, kó máa pààyàn títí tó máa fi sọ pé láìláìlàlá o. Ó dẹ̀ wà nù Quran, ó dẹ̀ wà nù Quran pé kó máa pààyàn.
No, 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 Ẹ mọ̀ gbọ́ mi.
Ẹ ṣe ẹ jẹ́ kí n délẹ̀ sà, ẹ jẹ́ kí n délẹ̀ sà, ẹ jẹ́ kí n délẹ̀.
Ṣe rí aya alukuran, ẹ mọ̀ gbọ́. Ṣe rí aya alukuran, ẹ mọ̀ ṣe rí aya alukuran. Mo ń gbọ́ yín sà.
Ooo, ẹ jẹ́ kí n délẹ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí ẹ̀yin lẹ sọ pé Muhammadu ò pààyàn rí, ó ṣeé ṣe kẹ́ ẹ má gbọ́ rí.
Mi ṣúọ̀ pé báyé ti fẹ́ ìgan mọ Kùránì, mi rò bá mọ Kùránì ká.
Ṣe gẹ̀ ó ṣeé ṣe kẹ́ ẹ má gbọ́ rí. Tá a bá dẹ̀ fún yín lẹ́rìí, àwọn tẹ́ àwa tẹ́ ń bá sọ̀rọ̀ ń bì, ẹ̀rí wà lọ́, a máa fún yín, ẹ̀ dẹ́ kà, ẹ lọ yẹ̀wò, ẹ máa bá ẹ bá fẹ́ kà.
Èmi ò Alẹ́ mi ò, ẹ mọ̀ gbọ́ mi sẹ́. Ṣe rí kí Kùránì tó sọ pé èèyàn dáa, ẹ kí Kùránì tó ní ẹni yìí ẹni tó dáa jù níwà ni.
Ó yẹ ẹ dúró ná.
Ẹni yìí
Ọmọ bo ni ọmọ bo ni Muhammad?
Ms ms ẹ ṣe báyìí, ms, ẹ sọ ìwà tí Muhammadu wù tó wà nù Quran, ẹ sọ fún wọn bó ṣe gbẹ̀yàwó ọmọ ẹ̀, gbogbo nǹkan tó ṣe tó wà nù Quran, ẹ sọ fún wọn bó ṣe jalè.
Ẹ jẹ́ kí n gbọ́ ẹ jẹ́ n gbọ́ wà rẹ̀ tí ò dáa tó wà ní Kùránì tí Kùránì sọ pé
Ms, ẹ sọ fún báyé ti fẹ́ bó ṣe jalè tá a máa kà láti nù Quran, ẹ sọ fún wọn.
Ṣé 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 ẹ mọ̀ pé ó jí pátá pupa ńgbà tán lọ tán tí ojú ogun Badru dé?
Ṣé kí wàá sọ bójú bá ogun ojú ogun bá dáre bó ṣe rí fún yín?
Ṣé ẹ tẹ̀lé wọn lọ ni?
Èmi fẹ́ jẹ́ kí ànábì ò ànábì ogun tó le jù tànábì jà tó ṣe pé Ọlọ́run fúnra ara rẹ̀ gan ó dídì fẹ́ dá ànábì Muhammad wò ní sallallahu alaihi wasallam. Òun ni mo sọ fún yín lẹ́ẹ̀kan pé àwọn ànábì Ọlọ́run ìtọ́lọ́ máa ń fún wọn wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Ibi tànábì ti níyọ̀ǹda láti pa èèyàn tó wù ibẹ̀ lànábì ti Ọlọ́run ti ní ìrẹ́ ànábì.
Ẹ má bínú, ẹ má jẹ́ kí bàbá ìkú là wá lògùn.
Ẹ mọ́ gbọ́ mi.
Ẹ̀yin ó yẹ mú Ẹ mú àdìsí àbí Kùránì wá tó sọ pé Allah fẹ́ dán wò ni.
Ẹ farabalẹ̀ ṣe bẹ́ẹ̀ mi gbọ́ yín, èmi gbọ́ yín, ẹ̀yin náà wà padà ẹ lọ wo tíra, ẹ lọ wo àwọn ẹ lọ ayé alukurani ayé alukurani, ẹ mọ́ gbọ́ mi.
Ẹ mú àdìsí àbí Kùránì wá, ẹ má kàn rojọ́, ẹ kàn rojọ́ látàárọ̀ níjàre tí ò nítumọ̀. Ó yẹ mú wá, ẹ fún wa náà.
Ibi èmi fẹ́ ayé àwọn ibi
Ọba àṣọlá,
Ó yẹ mú wá, ẹ má wulẹ̀ rojọ́ mọ́, wọ́n kàn rojọ́ tí ò nítumọ̀, kàn waste time níjàre.
tẹ̀sán pé jí bàtà ṣé ó pọ́sibù ẹ mọ́ gbọ́ mi náà. Ẹ àdìdí ẹ mọ́
Ọba àṣọlá, ẹ fi wọ́n lẹ̀,
Bàbá yìí, ẹ mú àyà
gbọ́ ọ̀rọ̀ ilé ayé
ẹjọ́ ẹja fi wọ́n lẹ̀
Kùránì
yìí
kí wọ́n sọ̀rọ̀.
wá, ẹ mú àdìsí àbí Kùránì wá, ẹ mú wá, ẹ jẹ́ ẹ má rò wá lẹ́jọ́ mọ́.
ò sọ̀rọ̀ ẹ ṣe kíkà sọ̀rọ̀. Èmi ò fún yín láyé alukurani, ẹ jẹ́ kọ́kọ́ jẹ ní ibi tẹ́ ti sọ pé ànábì kì í ṣe mo gbọ́ pé ànábì yí pátá ó ṣe kí ó dídí ẹ mọ́ gbọ́ mi, ẹ mọ́ gbọ́ mi.
Ẹ á sọ̀rọ̀ á sọ̀rọ̀ ẹ mú àyà Kùránì àtàdìsí wá tó sọ wípé Allah kàn fi ogun Bádàrí yẹn ó fi dán wò ni.
Ó no, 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 ẹ mú àyà àti Kùránì, àyà àbí àdìsí wà tó sọ wípé Allah.
Ń sọ fún èmi ó bá yín ń fún yín láyà rẹ̀, ń fún yín láyà rẹ̀.
Ó yẹ máyà yẹn wá kẹ wá máa rojọ́ lọ.
Ẹni pẹ́ ẹ ṣe jẹ́ sọ̀rọ̀ kí wá fún yín láyà rẹ̀.
No, ẹ kọ́kọ́ máyà yẹn wá ná. Ẹ fara ẹ ní sùúrù,
Ń fún yín
Àfa Ṣọlá,
ẹ
láyà rẹ̀, ń fún yín
ọba Ṣọlá,
kọ́kọ́ máyà yẹn wá.
láyà rẹ̀.
ẹ jẹ́ ká fún wọn láàyè. Ẹ jẹ́ ká fún wọn láàyè.
Ẹ jí ká fún wọn láyè.
Àkójọ.
Ẹjọ́, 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 gbogbo ilé ẹja bàtẹ fún wọn 5 minutes kan fi rojọ́ gbogbo ẹjọ́ tó ń bá fẹ́ rò kan rò. Ẹja fi wọn lẹ̀. Ọyẹ gbóhùn sókè.
Ẹ mọ̀ gbọ́ mi, ṣe rí ànábì, ṣẹ́ gbọ́ mi, ọba, èmi ò ànábì tí wọ́n ń ròyìn ogun bádàrí òun gẹ́gẹ́gẹ́gẹ́, òun ló júwèé bò lànábì ṣe rí, sallallahu alayhi wa sallam. Ànábì tí wọ́n ní wọ́n ta lọ́fà lẹ́yìn, tí wọ́n wá bí pé ànábì kí ló fẹ́ ká ṣe fáwọn ẹbí yìí? Wọ́n ní ànábì wá ní àwọn ẹbí mi rèé, àwọn ẹbí mi ló fẹ́ pa yìí, Ọlọ́run bá ń yí gbogbo wọn padà yányán sí mùsùlùmí. Wọ́n lẹ́yìn ànábì náà ti kírun. Àwọn tí ó ṣe pé ànábì pípadà lọlé tí wọ́n wá padà lọlé lẹ́rí tí ìrọ̀rùn ti bá wọn, bó lànábì Ọlọ́run ṣe wá di pé ó ń gbé nǹkan ní nǹkan. Ẹ̀yin náà àkọ́kọ́ gbé sínú làákàyè wa wípé tí ẹni tá a bá fẹ́ sọ̀tọ̀ ọ̀tanú ọ̀tọ̀, tá a bá fẹ́ sọ̀rọ̀ pé ká sọ̀rọ̀ Yorùbá bí Yorùbá ṣe ní làákàyè sí Yorùbá, ìmọ̀tọ́lọ́ mú wá ju gbogbo rádaràdá tá à ń ṣe lọ.
Máa yóò dúró lójú kan náà, yóò waste time ni, wọ́n kàn waste time ni, wàláì.
Ẹgbẹ́ ànábì ẹgbẹ́ ànábì sípò pé bá ànábì ṣe rí sẹ́rí. A ní problem. Ànábì Ọlọ́run bó ni ó ṣe wá jí pátá ta ló fẹ́ jí? Ẹ kàn pátá lẹ́ni ọ̀hún tánàbì fẹ́ jí.
Ọba àṣọlá, ẹ fi wọn lẹ̀ kó máa rojọ́ wọn lọ. Ẹ̀yẹn dé point tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ wọn ni.
Pátá ta ni ànábì Ọlọ́run fẹ́ jí? Ẹ tá a bá fẹ́ sọ̀rọ̀, ẹ já máa sọ̀rọ̀ níbẹ̀rù Ọlọ́run, ká má sọ̀rọ̀ nífẹ̀ẹ́nu tiwa. Ìfẹ́nu la fi ń sọ̀rọ̀ ló kàn mọ́ mú wa sẹ́ni ìlú wa yóò ti dá tẹ́lẹ̀. Ẹ má jẹ́ ká ẹ̀ṣẹ̀ wa kó tó a máa lékún, because àná Badar bá ṣe ròyìn ogun Badar, wọ́n jagun. Ṣé ẹni ẹ dákun, àwọn tí wọ́n lọ jagun tànàbí ọba bí Ọlọ́run pọ́lọ́run bá yí gbogbo wọn sí mùsùlùmí, sọ́kàn wọn ò balẹ̀. Ó ní pé ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run lórí tábà mọ̀ sọ lórí àwọn bàbá wa, lórí àwọn ànábì Ọlọ́run, lórí àwọn bàbá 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 ẹni kúlàkú sọ yìí. Àríta àwọn bàbá tiwa, bàbá sọ pé ká mọ̀ sọ̀tàn nísìn, oníkálukú wa nísìn ẹ̀ ní ríta ara wọn, wọn ò ní rí gbé wá. But àwọn bàbá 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 alọ́mútàn wọn, àtún wọn ba ìtàn wọn jẹ́ pé, "Ah, ẹni lágbájá báyìí ó ṣe báyìí, nǹkan tó ṣe yìí, nǹkan burúkú tó ṣe." Tá a bá fẹ́ sọ̀rọ̀ láàrin ara wa, àárín ẹ̀yin àtàwọn àfàtẹ́jọ́ ń lọṣẹ́ fúnra ara yín lẹ́jọ́ mọ́ sọ̀rọ̀, kì í ṣe lórí ànábì, lórí ànábì jù bá ń lọ. Ẹni tó lè tó ayé mi àti yín ṣe, àì farabalẹ̀ fún, ẹjá farabalẹ̀ fún, ẹ tiẹ̀ lọ wòlú rẹ̀ lẹ́ẹ̀fì mọ̀ pé gbogbo tán sọ yìí o, ṣé bẹ́ẹ̀ ni o àbí bẹ́ẹ̀ kọ́?
Super story.
Wàláì máa yóò ní pọ́ìntì kankan látàárọ̀ yẹn.
Mi ní point.
Nonsense ni wọ́n sọ, nonsense.
Èmi mo mọ̀ pé mo mọ̀ pé nọ́ọ̀sì mo mọ̀ ẹ mọ̀
Ọ̀rọ̀ tí ò nítumọ̀, ọ̀rọ̀ tó jẹ́ sí pé ọmọ kékeré gan ẹ̀ gbọ́dọ̀, àgbàlagbà níyín, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ gbọ́dọ̀ máa sọ fọ́mọ kékeré. Tó bá yẹ kọ́ ọmọ kékeré yẹn ó lè fò kó ra yín kò lórí ni yóò fò yọ̀ra yín kò lórí.
àní ẹ mọ̀ gbọ́ mi bàbá, ẹ mọ̀ gbọ́ sẹ́rí nonsense, ẹ mọ̀ gbọ́ sẹ́rí nonsense yẹn, nonsense bó ṣe jẹ́ nonsense o, ọlọ́mọjọ jẹ́ nonsense iwájú ọlọ́ọ̀dẹ kó mọ jẹ́ bẹ́ẹ̀ lọ́kàn tí torí ẹ̀yin èyí èmi mú ẹ̀rí wá fún èmi sọ pé bá nàbì ṣe rí rè, ẹ̀yin sì pé nonsense ní kó jí pátá.
Nonsense gan náà tún ní níwájú tí ń gan níwájú gbogbo ayé gan nonsense ni. Ẹ mẹ́rin wá, ẹ mẹ́rin yẹn kàn ń sọ̀tàn dandan látàárọ̀, ìtàn tí ò nítumọ̀. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ń bí mi nínú, bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yẹn dẹ̀ ń bí mi nínú pé irú àgbàlagbà wo lélẹ́yìí, wasting of time.
Wípé bá nàbì ṣe bó ṣe tó ẹbí rẹ̀ ṣe tó fẹ́ fi tún ẹbí tí yín ṣe.
Ẹbí wo ló tún ṣe? Ìyẹn tó bí ṣe ló ní tàbátìyà dàbí lábí wàtábà ó tẹ́ bí ṣe nìyún. Tẹ́ ẹ̀já gbọ́rọ̀, ẹ̀já gbọ́rọ̀ jáde ẹ̀ lẹ́ látàárọ̀ tẹ́ tí ń sọ̀rọ̀ ẹ̀ mẹ́rin kankan jáde, ẹ̀ kàn ń rojọ́ tó ń lọ sósì ni.
Ṣe ẹtu ẹtu sànàbì ló sọ ṣé ànábì ló sọ tàbátì àdá ni? Ṣé ànábì ló sọ pé tàbátì
Ẹ̀já gbọ́rọ̀ jáde.
Ọba àṣọlá, ọba àṣọlá, báyé ti fẹ́, báyé ti fẹ́, báyé ti fẹ́, báyé ti fẹ́, báyé ti fẹ́.
àdá àbí làábì ni? Ànábì mọ̀ ní respect jù bá lọ. Ànábì tó tún sọ pé ẹ mọ bá ń ṣàdúrà fẹ́ bì mí. Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Jẹ́bọ̀ pa ti fún yín láyè kẹ́ sọ̀rọ̀ àbí?
Ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ wá fún wa ní evidence bíi tí Mọ̀mọ́dù ò ti jí pátá gbé.
Ah, ṣé bí bá dárì àyà náà kọ́ la jọ kà fúnra wa yìí? Ẹ̀yin ẹ tú ẹgbẹ́ àyà ẹgbẹ́ àyà ẹgbẹ́ àyà wa ipe ibi tá ànábì, ẹgbẹ́ àyà Al-Qur'an wa pé ànábì ó jí pátá.
No, àwa sọ, no, àwa sọ fún yín, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. A máa fún yín, a máa fún yín, a máa fún yín.
Ẹgbẹ́ àyà Al-Qur'an wa kárí ẹ wá kà ká tú kẹ́ ẹ tú pé ànábì ó jí pátá bì kán wá kọ́ pé pátá lànábì jí bí o.
Àwa ẹ ní sùúrù, a máa fún, a máa fún yín. Yes, a máa a máa tú fún yín, ẹ ní sùúrù.
Ó yẹ tú.
Ṣé mo pẹ́ yìí a ti fún yín táìmù ń sìn, a fún yín 5 minutes kẹ́ fi sọ̀rọ̀.
Èmi ò fún yín láyè, èmi ò ní sọ̀rọ̀ mọ́. Èmi mo fẹ́ jẹ́ kẹ́ mo fẹ́ gbọ́ tẹ́ fẹ́ wí ni.
Ẹ sọ̀rọ̀, ẹ ní sùúrù. But now ẹ fún wa ní evidence pé Muhammadu ọ̀pààyàn, ẹ rí mú fún wa. Ẹ fún wa lẹ́fídẹ́ǹsì pé Muhammadu wá tó ayé ṣe ni.
Mo fún yín láyé Al-Qur'an pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ó ní ẹni tí ìwà rẹ̀ dáa jù, táàrí kọ́ ṣe dáadáa ń bẹ lára rẹ̀ jù, ó là nẹ́bì. Ẹ̀yin tẹ́ bá mú ti yín
Níbo la wá ti fẹ́ fún wa lẹ́fídẹ́ǹsì Ẹ kọ́ lè èdè tẹ sọ́ọ̀sì, èdè Arabic ni.
Mo ní à ṣé ìtumọ̀ rẹ̀ kọ́ àríkọ́ṣe dáadáa ń bẹ lára ànábì.
Mo lè sọ fún yín pé ẹ ní sùúrù. Mo lè sọ lédè Yorùbá fún yín sí pé bàbá mi ni wà
Ibo wà lànàbì tí wàá pààyàn lèmi ẹ̀ ń gbàdí sí wa. ayé àlùkù.
Wọ́n ti kà á fún yín. Ẹ̀yin ò tí ì mú evidence kankan wá látàárọ̀. Ohun tí ń bí ọba àsọ̀lá nú nìyẹn.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, ẹ̀yin náà yẹ kó yé yín. Gbogbo ẹni tó bá ti gbẹ̀sìn Islam wọn lọ́pọlọ mọ́ ti gbọ́kọlọ wọ́n ti gbọ́kọlọ míì sọ́dọ̀ tiẹ̀ pẹ̀lẹ́jà ló ń lò báyìí.
Ẹ wo, ṣé kí sọ kẹ́míkà fún yẹn?
Torí kò lè kó kò lè ronú street mọ́, àfikún kó máa ronú bí ẹja.
Ẹ mọ̀ tí
Bí ẹ ń gbọ́dọ̀ jàre, mo sọ̀rọ̀ lọ́wọ́, kó dákẹ́.
Ẹni sùúrù, ṣé ẹ mọ̀ tán pè ní Islam?
Kí ló ní kó dákẹ́? Kí ló ṣe kó sùúrù kọ́ ló wèrè orin kan ní tí bá sọ̀rọ̀ lọ́wọ́ wà dákẹ́ yàgò kó mo sọ̀rọ̀ lọ́wọ́ ni pọ́nṣọpọ̀nṣọ wọn ló jí ẹ ṣọpọ́ àwọn olùbá sọ̀rọ̀ tó ń bá wọn tẹjọ́ ń wà látàárọ̀ ni àtàwọn òde ẹ̀rọjọ́ lọ́wọ́ fi ẹ̀rẹ̀ òun jábọ̀ òun jábọ̀ à ń kọ́ òun parẹ́. Ó rẹ̀ lọ́pọlọ ni Muhammadu orí burúkú kí ló ṣe tí wọ́n bá tó wá kéèyàn gidi Muhammadu kó bá mi sọ̀rọ̀. Very dark man kan ọbẹ̀ tà náà bí wèrè tẹ́ ń bá kiri.
MC Olúọmọ dájú Muhammadu lọ.
Adé ń sọ̀rọ̀ tà ń sọ̀rọ̀, ó dẹ̀ ń sọ kò pààyàn kò pààyàn. Ta ló ṣe jíyàn ló ṣe ẹ́ báyìí tó ń já sí nǹkan tí yóò kàn ẹ́? Wọ́n wí tó dàbí igi ọ̀gẹ̀dẹ̀. Kí ló ń gbogbo ọ̀rọ̀ pọ̀nṣán pọ̀nṣán wọlé sọ káàkiri? Ó dẹ̀ ń sọ̀rọ̀ tí yóò dùn lẹ́nu. Kí ló ṣe fún wa? Wọ́n sọ̀rọ̀ náà bàbá kan wá bí wọ́n ní wọ́n gbé kéwú wa. Kéwú jẹ́ ó jẹ́ nǹkan tó ń tẹ́ ọmọ èèyàn gidi gbọ́dọ̀ kọ́. Sọmọ tó bá jẹ́ ọmọ gidi tó ní làákàyè gbọ́dọ̀ fọmọ ẹ̀kọ́ kéwú. Gbogbo èèyàn bí wọ́n sọ ń rọmọ ọlọ́sùkúl gidi ó lọ ṣe oríire. Wọ́n ní kó ló máa bẹ Ọlọ́run lẹ̀ ń bẹ̀. Ta lọmọ tó bí ṣe ọmọ ọdún 4 tó wà lẹ́jọ́ ẹ̀ṣẹ̀ kí ló ṣe tó ti pààyàn kò dóbò kò pààyàn ẹni kó ló máa ṣe láì láàkó máa kó ló máa kéwú. Ẹja wèrè ní tí mi ń ṣe kéré kí máa bèbè fún tá àpààyàn àfihàn ṣògùn wọ̀nyí lẹ́mọ ẹ̀yìn tẹ́ ń lò tẹ́ ń bẹ lọ́run lé lórí. Wọ́n lè wá sọ èdè sọ pé kíkẹ́ àdúró ní kéwú ti ṣe ṣòfò sórí ilé Ìlọrin lẹ́sìn ṣe Ìlọrin lórí dáadáa tó dàbí ọjà àwọn wèrè yẹn. Dédé ilé ọba yín kò tẹ́ tó wúlò ń bẹ̀ kí lẹ́yìn lẹ́sìn tí ó dùn wọ́n lè bí lẹ́wọ́n ṣe rí gbogbo ọ̀nà tọrọ oníbàárà àwọn ọmọ òṣì ẹ̀mí jẹ́ àdìlẹ̀ ẹlẹ́ǹbímọ. Wọ́n dẹ̀ wí tó dẹ̀ ń sọ̀rọ̀ mọ́mọ́dé kí ni mọ́mọ́dé kí ló mú ṣe ìlú ọ̀rọ̀ ti ṣe ìlú ọ̀rọ̀ ṣe kúrò tó jẹ́ ìlú olóríire sọ fún mi nílùú náà lágbàáyé lẹ́yìn mọ́kà tó dọ́gbọ́n tó ń gbẹ́rù gbèrú yìí. Wọ́n ní tẹ́ ẹ̀ bá mọ Ọlọ́run tẹ́ ẹ̀ bá ẹ láti lọ kọ́ èdè kẹ́ tó bọ́ lọ́run yín sọ̀rọ̀. Irú aláwọ̀ lórí burúkú ẹ̀mí ẹbí ọlọ́mọ yẹn pàdé aláwọ̀ lòṣì máa lọ́mọ kéde kí tó bá sọ̀rọ̀. Ẹlẹ́dàá mi mo dúpẹ́ kí n kọ́ bí ẹlẹ́dàá mi mo dúpẹ́ ẹlẹ́dàá mi ó tán. Ẹ wá lọ́wọ́ ẹ lọ́pọ̀ lọ́wọ́ lọ́lọ́run. Àwọn European wọn pe Jésù, àwọn Pẹ̀lẹ́sẹ̀dà wọn pe Árábù. Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́pọ̀ lẹ́wà láàrin méjì. Inú yín lọ ti rí Christian ti rí Muslim, ẹ̀yin ẹ̀ nílà káyé tẹ́ ẹ̀ ń lò ní. Ìlú òyìnbó wọn kì í pọ̀ lọ́wọ́, ìlú wọn dájú ló dájú mọ́kà orí burúkú tẹ́ ẹ̀ ń bá káàkiri lọ. Kí náà ṣe mọ́kà? Gbogbo iṣẹ́ bí ayé mọ́kà ló ti dùn jù. Kọ́ máa lóde yàn látẹ̀yìn mọ́kà lọ́mọ ṣe jù. Kọ́ máa jọ gbogbo olóró ibẹ̀ ní kólòsì mọ́kà ló ti ta jù. Ẹ bá kó bí àtúntò gbélé mọ́kà báyìí tó ń tàbí diamond ni. Ó dàbí tó dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ wọ́n dẹ̀ ń sọ fún yẹn ẹ̀ parẹ́ ànábì ṣe báyìí. Ẹ jẹ́ lásìlẹ̀ kẹ́ lajú yín lẹ̀ má kó bára yín. Wọ́n ti kó bẹ́ẹ̀ wọ́n kó bá ọmọ tó bí o àkọ́bá ti lọ́dọ̀ tiẹ̀ náà torí ẹ̀ wí tán bí wọ́n gbé ni wọ́n ti yí sẹ́yìn. Wọ́n lè sọ̀rọ̀ bá wọn jiyàn, wọ́n lè sọ̀rọ̀ àná ó rí ọkọ̀ sọ́tọ̀ wọ́n fún ẹ lẹ́fídẹ́ǹtì ó gbà á ó rí ọkọ̀ múlẹ̀. Ẹjọ́ yìí náà níbi ẹbí kínní. Ẹjọ́ ẹ jẹ́ ká yàrá wọn ẹ jẹ́ ká yàrá ká yé o.
MS olówó Èkó, olówó Èkó báyé ti fẹ́ wọ́n máa ka Quran bíi tí Muhammadu díje pátá gbé fún yín sìn. So nǹkan tí wàá tún fẹ́ rí sọ sí kẹtù sọ. MS ẹ gbé Quran yẹn jáde.
Ok.
So báyìí sìn anybody ti sọ nǹkan tó fẹ́ sọ. Mr. Boyako now a máa sọ̀rọ̀ báyìí, ẹ máa mú evidence tí yín wà wá náà máa mú tiwa wá. Kò sẹ́ni kankan tó máa interject yín mọ́ báyìí. So but ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà nílẹ̀ Yorùbá, ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí onímọ̀ èdè Arabic. Quran tó fẹ́ gbé wá fún yín yìí, ńbẹ ni Muhammadu ó ti jí pátá gbé. Tẹ́ bá wá ní kò jí pátá gbé, ẹ̀yin náà máa mú ẹ̀rí máa jẹ́ mi ìṣó, ẹ máa mú jáde fún wa. So that is what I stand ní bíbá yìí fún nìyẹn. Láì sẹ́rìí kò sí ẹjọ́, kò dẹ̀ sí ìtàn.
Ṣe rí tí ẹ̀yìn báyìí tó bá gbọ́ Àkànbí Ọlọ́ba àbí MS bàbá àbólówó Èkó báyìí, tó bá ti gbọ́ pọ́n náà wà láìfù báyìí, yóò yẹ ẹ̀rí kú ń bẹ̀ ni.
Ó yá, ẹ jẹ́ ká kà nǹkan tí a fẹ́ kà. So torí mo gbé sí English, Yorùbá nìyẹn sàlẹ̀ torí àwọn tó wà ń sàlẹ̀ tó bá fẹ́ kà ní Yorùbá. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ báyé ti fẹ́.
Kúrò.
Wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀. Ẹ máa gbọ́ báyé ti fẹ́ olówó Èkó ó yá. Quran ta fẹ́ kà.
Wọ́n dáhùn.
Quran ta fẹ́ kà ní Quran 3 verse 161.
Ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, Quran 3 verse 161. Unmute Olówó Èkó.
Ok, ó yá.
Ó ní, it is not for any prophet to take illegally a part of booty.
Wọ́n ní kò bójúmu kí Muhammadu òjíṣẹ́ Allah kó jí lára nǹkan tó kó bọ̀ lójú ogun, ìyẹn pátá pupa tí wọ́n ń wá yẹn.
And whosoever deceives his companion as regards the booty,
Ẹnikẹ́ni tó tan àwọn ẹmẹ̀wá ẹ̀ jẹ lórí pátá pupa tí wọ́n ń wá yẹn,
he shall bring forth on the day of resurrection
tó bá di ọjọ́ ìdájọ́, ẹni náà máa mú nǹkan tó jí yẹn, ó máa mú wá.
that which he took illegally.
Ìyẹn nǹkan tí Muhammadu jí tó fi ọ̀nà burú jí.
Then every person shall be paid in full what he has earned,
Get. Nígbà náà gbogbo ẹ̀mí máa san èrè iṣẹ́ tí wọ́n ṣe. Sọjọ́ ká wá lọ ká àdísì tó ṣàlàyé ẹ̀.
and they shall not be dealt with unjustly.
Ẹ jẹ́ á lọ ka àdísì tó wá ṣàlàyé pé Muhammadu ló ó jalè ń bẹ̀ yẹn.
So Mr. Boya kọ tẹ̀síìrì ẹ̀ wọ́n ló ń kà, wọ́n fẹ́ gba yín gbé jáde tẹ́ máa rí yìí.
Muhammadu jalè ń bẹ̀ yẹn, ó jalè ń bẹ̀ yẹn.
Gidigbin alọ kó ló ń kígbe tẹ̀tà wa níní.
This Sunnah Abu Dawud 3971.
Ó yá, ẹ gbé sókè.
Narrated Abdullah ibn Abbas.
Abdullahi ibn Abbas ṣàlàyé pé
The verse, "And no prophet could ever be forced to his trust," was revealed
ìwé tó ń wá tó jẹ́ ìwé tí wọ́n wá tó jẹ́ pé kò sí òjíṣẹ́ kan tó yẹ kí wọ́n ká mọ́ bí ìwà àbàjẹ́,
was revealed about a red velvet
níbi tí wọ́n ti sọ àyà ìwé kalẹ̀ nípa pátá pupa tí wọ́n ń wá.
when it was found missing on the day of Badr.
Nígbà tí wọ́n wá pátá pupa náà lójú ogun Badri,
Some people said,
àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wípé
perhaps the messenger of Allah has taken it.
Muhammadu jalè ń bẹ̀ yẹn. Báyé ti fẹ́ ṣe ń gbọ́, Muhammadu jalè, ó gbé wèrè pátá yẹn, ó jí.
Àfi bí a níní.
So Allah the Exalted sent down,
Lẹ́yìn tí Muhammadu jalè tán, Allah wá bá sọ àyà kalẹ̀.
and no prophet could ever be forced to his trust.
Ìdí yẹn ni Allah fi wá sọ àyà kalẹ̀ pé kò sí òjíṣẹ́ kan tí wọ́n máa ká mọ́ bí ìwà àbàjẹ́ níbi tó ti lọ ń jalè.
So
Báyìí ti fẹ́, ẹ lè ṣí máìkì yín kẹ́ sọ sí.
Ẹ̀yin ẹ bá wa power tap. Báyìí ti fún ẹ̀tàn mic, ẹ̀tàn mic, ẹ tap kíní mic yẹn kẹ́ ẹ gbé sí on kẹ́ sọ̀rọ̀.
Báyìí ti fẹ́.
Hello.
Àti gbọ́ yín báyìí, ẹ bá wa sọ̀rọ̀ sí àyà yìí.
A ti ń gbọ́ báyìí.
Hello.
À ń gbọ́ yín, ẹ bá wa sọ̀rọ̀ sí àyà tá a kà yìí.
Ẹ dákun, ẹ̀yin náà wo, ẹ wá àyà tẹ kà yẹn. Ẹ́ èwo ló jọ mọ́ pé Muhammadu ó jí pátá ń bẹ̀ nílẹ̀? Ẹni sùúrù, olówó Èkó, mò ń bọ̀.
Ọba Sọlá, ẹ̀dá kan fi wọ́n lẹ̀.
Ẹ wo, èwo ló jọ mọ́ pé Muhammadu Kùránì ń júwe fún yín, ń tún wá ń júwe pé kò sí ànábì kan tó bá hùwà ìbàjẹ́ tọ́lọ́run ò ní bí ní ẹjọ́ rẹ̀.
Yàwá. Good.
Ẹ dákun, ó ń dárúkọ all prophets, gbogbo àwọn òjíṣẹ́ ni o. Kò dárúkọ kò ní pé Muhammadu, kò dárúkọ pé Muhammadu nìkan bẹ́ẹ̀ o. Gbogbo àwọn òjíṣẹ́ tó bá jí nǹkan tí wọ́n hùwà bàjẹ́, gbogbo wọn yẹ́nyẹ́ lọ lọ́wọ́.
Ẹ má bínú gbogbo lé.
MS ṣe rántí ibi tí ó ti wọ pátá yẹn náà?
Ẹ ṣe kíní kan fún mi.
Ṣé MS rántí ẹ?
Ọba Sọlá, ẹ ní sùúrù, ẹ
Ẹ dákun gbogbo lé.
Kms bá gbé jáde ibi tó ti wọ pátá yẹn, KMS gbé jáde.
No, mo fẹ́ jẹ́ kí àfa gẹ́gẹ́ fún ara wọn kí wọ́n ké lárúbáwá yẹn.
Ẹ sì ẹ ní kó filẹ̀. Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ káwọn gẹ́gẹ́ kí lárúbáwá yẹn.
Ọba Sọlá, Ọba Sọlá, ẹ ní sùúrù, ẹ máa sọ̀rọ̀ yín lọ báyé ti fẹ́.
Ẹ̀hẹ́, Àkànbí ọlọ́bẹ̀, ṣeun. Ṣe rí Yorùbá, bọ́lọ̀ ṣe dá wa ọ̀tọ̀, bọ́lọ̀ ṣe dá oníkálukú wa nílẹ̀ Yorùbá.
Lórí àdìsí àti kúrá yẹn ni kẹ́ sọ̀rọ̀, ẹ má lọlẹ̀ Yorùbá.
Ṣe rí àdìsí tẹ́ ń kà iṣẹ́, torí there is one day mo rí pé àáfà kan tákù yín lórí ẹ̀ wípé ibo ni ànábì ti sọ báyìí, ibo lọ́lọ́run ti ń dárúkọ pé ànábì ṣe nǹkan báyìí. Gbogbo nǹkan tẹ́ rí tán sọ yìí, ẹ rí pé àáfà yẹn fi ń yé yín wípé ojú ogun, báwọn bàbá wa bá lójú ogun gan, wọ́n ń kó ẹrù wálé, bọ̀tẹ́ eléyìí wá rè odidi ànábì Ọlọ́run. Ṣé òun lọ́lọ́run tún wá rí fàṣẹ sí?
No, báyé ti fẹ́, ní sùúrù. Báyé ti fẹ́, ṣé bàbá yín àtànábì kankan náà ni wọ́n? Bàbá yín tó ẹ ló lọ ojú ogun, ṣé kan náà lòun àtànábì?
Káwọn pera wọn ní prophet.
Ṣé bàbá yín sọ pé Allah rán yín, ó rán òun síbì kan? Because ẹrù nǹkan tẹ́ tó sọ náà ah, ms ibi tó ti wọ pátá yẹn gbé jáde.
Ṣe rí àáfàá báyìí ti fẹ́ tábà àwọn bàbá wa ní tábà ń sunkún ẹ̀, a máa ń ríran. Ìkọ́ tá à ń ṣe yìí, àgbà kankan bẹ́ẹ̀, but a rí i pé àwọn àáfàá kan wọ́n ti ń fi ẹ̀sìn yìí, wọ́n ti fi ń affect ìtẹ̀síwájú wa nílẹ̀ Yorùbá. Ìkọ́ tó gbé àwa jáde nìyẹn. Ìkọ́ tí Quran bá sọ, òun ni kẹ́ kà jáde. Tábà tẹ̀ sọ pé òkè ní bá ṣe wà bíbá yìí, gbogbo wa yìí ń sìn, àwa wá nǹkan tì láàrin wa nílẹ̀ Yorùbá tiwa. Àwọn bàbá wa ní ọgbọ́n àtòye, wọ́n lè lo ìgbálẹ̀, wọ́n sá máa wá nǹkan tó ń lò tó wọ́n jogún lọ́wọ́ àwọn baba ńlá baba wa, wọ́n á fi mọ ẹni tó jí nǹkan yẹn gbé lẹ́sẹ̀kẹsẹ̀. Àṣírí rẹ̀ ó dẹ̀ tú. Ìgbà tí àṣírí Mọ́mọ́dù tú tó jí pátá, àwọn ọmọ ọṣẹ́, àwọn tó jẹ́ ọmọ ọṣẹ́ rẹ̀ fún Mọ́mọ́dù ló lórí wọn, torí nǹkan yẹn jẹ́ nǹkan kàyéfì fún wọn pé ah, ta ló lè jí nǹkan yìí? Wọ́n rò lọ sọ́tún, wọ́n rò lọ sósì, wọ́n ní òjíṣẹ́ Allah ló máa mú. Wọ́n wá lọ bá pé ìwọ òjíṣẹ́.